Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ajé ògúngúlùsọ̀ olùsọ̀ ògbòjì, ajé wá fọ̀dẹ̀dẹ̀ mi ṣe bùgbé, ajé kò wá mi wá, ajé kò fọ̀dẹ̀ mi ṣe bùgbé, àtọ̀dẹ kó wá. Gbogbo àwọn olólùfẹ́ mi, olólùfẹ́ wa níkànnì BGI eléyìí tí wọ́n ń gbọ́ wa lóòrèkóòrè. Orí gbé ọdẹ títí, ọdẹ rìn títí kágbó, ó sì padà rẹran pa. Orí gbé àgbẹ̀, àgbẹ̀ kọbèkọbè, ó sì tún padà jèrè lẹ̀. Èdùmàrè má ṣe tiwa láṣetì, àṣeyọrí ni kò ṣe tiwa, má ṣe tiwa láṣeyọwọ́ láṣẹ Èdùmàrè. Ọjọ́ ajé Yorùbá kò ní ajé àfọ̀dẹ kó wá ṣebùgbé. Ẹ̀kú ojúmọ́, ẹ̀kú kàlẹ̀, ẹ̀kú dédé àsìkò yìí bí gbogbo tẹ̀ tí láǹfààní àti máa gbọ́ wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV, níbi tá a tún ti ń kó dé lóní kẹ̀kẹ́ lókè ajá balẹ̀ ìròyìn ní àfi bí ẹmu kọ́lọ́kọ́, níbi tí ń ti bẹ̀rẹ̀ sí kọ́wọn òròyìn ń jáde bí ìgbìyàn bá kọ́ ọmọ ọjọ́ mẹ́jà ọjọ́ bóde. Níbí ní àwọn ìta gbangba àròyìn ó ti wà níbi tó létí ń bọ̀, àwọn ìròyìn ọ̀hún sì wà ń kalẹ̀ bèbà lóní rẹ̀gẹ̀dẹ̀ fín. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Mr Smoothie bẹ̀m̀bẹ̀yẹkẹ fún rẹ̀. Mo ti dénú o láàárọ̀ ní kátújọ mọ́ wọnú ẹ̀ tán lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Àwọn ìròyìn ọ̀hún ti kúnlẹ̀ bìbà, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ sí mọ́ máwọn kókó ìròyìn ọ̀hún wá náà lákọ̀ọ́kọ́ lójúde àwọn ìwé ìròyìn tó wà ń bí, ìwé ìròyìn Punch, ìwé ìròyìn Vanguard àti Daily Post ní tí mọ́ kàròyìn. Ìta gbangba ìwé ìròyìn Punch kan sọ̀rọ̀ ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Russia àti Ukraine ní ogun tí ń wáyé ń bẹ̀. Ọ̀rọ̀ jáde, mo sì kà á sóde. Ìjọba àpapọ̀ sọ pé ẹ wò ó, ó mà kẹ̀dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé epo túbọ̀ mọ́ wọn lọ nílẹ̀ Nàìjíríà. Torí kíni? Wọ́n wí pé torí ilẹ̀ Russia àti ilẹ̀ Ukraine ní. Oníròyìn wá gbójú òkè gbójú wọlẹ̀, ó wí pé bó o lọ̀rọ̀ Ukraine àti Russia, bó o ló ṣe kọ̀rọ̀ epo bẹntiró ilẹ̀ Nàìjíríà. Ẹ gbọ́ o láàárọ̀ òní. Òmíì tó tún wà ń bí lójúde àwọn ìwé ìròyìn bí ọ̀rọ̀ Russia àtọ̀rọ̀ Ukraine làwọn ìròyìn yẹn ń kó jáde lóní kẹ̀tíkẹ̀tí àfi bí ẹmọ kọ́lọ́kọ́. Níbí nìmíì tún ti ń jábọ́ gbì bí àpò òyèrè. Ó wí pé ẹ wò ó, ààrẹ Buhari ti sọ̀rọ̀ lórí pé wọ́n ń ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báṣubàṣu àtàwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ eléyìí tó fẹ́ mọ ìrìn àjò sákúò láti Ukraine. Kí ló tún ń ṣẹlẹ̀ ńbẹ̀? Ẹ gbọ́, Daily Post gbé o. Èmi tó tún wà ń bí ló sọ pé lórí rògbòdìyẹ tí ń wáyé, wọ́n wí pé ní Ukraine, ọkọ̀ ojú òfurufú tó tóbi jùlọ eléyìí tó ń gbókò ẹ̀ ní Miriam, wọ́n wí pé wọ́n ti bàjẹ́. Ta ló bàjẹ́? Bó ló ṣe jẹ́ gan? Ẹ gbọ́ lówùúrọ̀ ní. Òmíì tó tún wà ń bí, wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wọ́n ní ń ṣe nọ́mọ̀ tí ń fún wọn ní àǹfààní àti rìnrìn àjò, ìwé físà ọ̀fẹ́ wọn náà ti ń gbà báyìí, tó sì ti ń sá kúrò ńlẹ̀ Ukraine. Lọ́wọ́ kan náà, wọ́n ní àtijẹ àti mu wọ́n níyẹn ìrọ̀rùn lọ́bádé, ọ̀fẹ́ lọ́bádé. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ gbọ́ lówùrọ̀ ní ìmí ìtọ́tù wà ń bí ni wọ́n ti ń sọ̀rọ̀ jáde. Wọ́n wí pé lórí ọ̀rọ̀ Ukraine bákan náà, àjọ FIFA wọ́n ti fòfin de àwọn ìdíje kan nílẹ̀ Russia. Wọ́n wí pé àsíá kankan wọn ò gbọ́dọ̀ gbé sókè ńbẹ̀, kódà wọn ò gbọ́dọ̀ kọ orin tó jẹ́ ti Russia, ìyẹn national anthem wọn. Ẹ gbọ́ lápá abẹ̀yẹ náà láàárọ̀ òní. Ìmí tó wà bí lójúde ìwé ìròyìn Punch ń sọ pé bẹ́ẹ̀ bá ṣekú pa mí, tẹ́ ẹ ṣekú pa Ìgbòho, tẹ́ ẹ sì ṣekú pa Kánú, ẹ wò ó, ìyẹn ò dá ìjà òmìnira tako ìṣèjọba eléyìí tí ò mú yányán, kò dá dúró. Ta ló sọ̀rọ̀? Sowore ni. Bó ló ṣe ṣàlàyé ọ̀rọ̀? Ẹ gbọ́ láàárọ̀ òní. Ìmíì tó wà bí wọ́n wí pé àwọn agbébọn mọ̀ ní wọ́n ya bo ibi tí ẹ ti ń ṣègbéyàwó kan ní Niger, wọ́n jí ọkọ ìyàwó gbé lọ, wọ́n ṣekú pààyàn mẹ́jọ. Ìkúnlẹ̀ abiyamọ o. Punch ojúde ẹ̀ náà ni mo ti ń wò ó. Èmi tí mo tún wò ń bí, wọ́n wí pé àwọn agbébọn mọ̀ tún ṣekú pọba aláyé o. Wọ́n ṣekú pọba aláyé tán, àwọn 21 míì, wọ́n jí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn míì gbé nípínlẹ̀ Kaduna, Benue àti Niger. Ha! Oníròyìn wá mí kalẹ̀, ó wí pé ìjó làwọn ìròyìn yìí yóò di ohun àfihẹ́yìn tẹ́gun aláré tí fi sọ. Ọ̀dà àwọn ìròyìn ọ̀hún bó ti wà ní tán létí ń bọ̀ láàárọ̀ òní, eléyìí tí mo rí tí mo sì mú kà lójúde àwọn ìwé ìròyìn tó jẹ́ ìwé ìròyìn Punch, Vanguard àti Daily Post láàárọ̀ òní. Ẹ kú kàlẹ́ o, tẹ́ ń tẹ́tí tẹ́ ẹ sì ń wò mí rokoṣo lóòrèkóòrè lórí ètò Ojúmọ́ Aláyọ̀ bí n ti bẹ̀rẹ̀ sí tún máa tẹ̀ wájú láti kàwọn ìròyìn ọ̀hún tán fún yín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ̀m̀bẹ̀yẹkẹ ló kọ́ mi, Mr Smoothie yín rèé lórí afẹ́fẹ́. Ọ̀dà náà, ẹ já ròkè lọ́hùn, bí a bá ti padà dé, ìròyìn yóò máa lọ lóní sẹ̀rẹ̀rẹ̀ lónìí mú.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún ní bá tún ṣe máa wọlé sínú ìròyìn yẹn. Ó dáa, mo gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni mo níbo ìròyìn mi àkọ́kọ́ tàárọ̀ ni ó ti wá. Ó lóun ó yọjú bọ́rọ́ wá láti inú ìwé ìròyìn Punch. Kí ló wà ńbẹ̀? Ìròyìn yẹn ó sọ wípé lórí ogun tí ó ń wáyé lọ́wọ́ ní Russia àti Ukraine, wọ́n ní ilẹ̀ Nàìjíríà ó mọ̀ ṣeé ṣe kí epo rọ̀bì bẹntiró kó tún wọ́n gógó ju tàtẹ̀yìnwá lọ, kó sì máa tẹ̀wájú bẹ́ẹ̀ pẹ̀lú bó ṣe wọ́n lọ lọ yìí. Ta ló sọ̀rọ̀? Ẹni tó jẹ́ adarí ọ̀gá àgbà fún ti àjọ NNPC nílẹ̀ yìí tá a mọ̀ sí Mele Kyari, òun ló sọ̀rọ̀ yìí jáde. Ó wípé lórí ogun tí ń lọ lọ́wọ́ ní Russia àti láàrin Russia àti Ukraine, òun ló jẹ́ pé ó lè mú kí ọ̀wọ́n gógó epo kó tún bọ̀ wá tún mọ̀ tẹ̀wájú. Ó ní pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí àti bó ṣe jẹ́ lọ́wọ́ tá a wà yìí, wọ́n tún sọ̀rọ̀, ó wípé pẹ̀lú gbogbo eléyìí gangan, tá a bá wo àwọn ọ̀nà ibi tá máa gbépo gbà àti bí ọ̀rọ̀ ṣe máa jẹ́ tó fi mọ́ ọ̀rọ̀ orí omi, Eléyìí tí epo gbà wọlé padà wá sílẹ̀ Nàìjíríà, wọ́n ní ó ní nǹkan ṣe pẹ̀lú àwọn agbègbè náà, tó sì jẹ́ pé ó ṣeé ṣe kí epo kó sapá kan jà mọ́ kó wọ́n ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n á ṣàlàyé, ó ní àwọn ọkọ̀ bíi 17 kan eléyìí tí ó jẹ́ tójú omi tí ń kó ẹrù, tí ń kó epo bọ̀, ló jẹ́ pé ó ṣe yẹ kán rí àwọn ìdíwọ́ o. Àwọn ìdíwọ́ náà yóò sì mú kí epo túbọ̀ máa wọ́n ń so nílẹ̀ Nàìjíríà. Oníròyìn wá gbójú òkè gbójú wọlẹ̀, ó ní ha, ọ̀bùn rí kú ọkọ̀ ti ràn mọ́. Ó ní látọjọ́ tọkọ ti kú àlóhùn òwẹ̀sẹ̀. Ẹ sọ fún mi, ṣó ń wẹ̀ kọkọ ẹ̀ tó kú? Punch ló gbèrò yẹn. Àlàyé ọ̀rọ̀ ń bọ̀ lábala kejì lórí ìròyìn tí mo kà tán yìí. Ìmíì tó tún wà ń bí lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n wí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń bẹ ní Ukraine, látàrí rògbòdìyẹ eléyìí tó ń sú yọ́bọ̀ ní àárín Russia àti Ukraine, wọ́n wí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fẹ́ rìnrìn àjò lọ sí Romania àti Hungary ló jẹ́ pé físà ọ̀fẹ́ ti wà nílẹ̀ láti lè fi rìnrìn àjò ọ̀hún. Wọ́n níjọba àlẹ́ Nàìjíríà ti pèsè gbogbo ètò kalẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lè fi kúò léyìí tí wọ́n bá sì fẹ́ gbẹ́ ẹnu bodè léyìí tó pààlà pẹ̀lú Ukraine àti Romania àti Ukraine àti Hungary. Wọ́n pé àyè wà. Akọ̀wé pàtàkì lẹ́ka tó rí sọ̀rọ̀ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà lókèrè, Gabriel Aduda, wọn ló fi àtẹ̀jáde ọ̀hún sóde lánàá níbi tó ti ṣàlàyé wípé lóòótọ́ oríṣiríṣi àwọn ìpèníjà làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan la gbọ́ pé wọ́n ń kojú ní ìpààlà ẹnubodè Ukraine àti Poland. Wọ́n ní ṣùgbọ́n o, gbogbo ètò wà ń kalẹ̀, tó sì jẹ́ pé ní ti oúnjẹ àti àwọn nǹkan gbogbo tí wọ́n nílò, wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí í fún wọn kó tó di pé wọ́n mọ̀ kún ọ kú ò. Wọ́n tó wọ́n ṣàlàyé ọ̀rọ̀ náà àtẹ̀jáde yẹn, wọ́n wí pé ẹ wò ó, gbogbo ìgbìyànjú tó yẹ kán ṣe pẹ̀lú ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèèrè ńlẹ̀ Ukraine, òun ni wọ́n mú ṣe tó sì mú sàlóògùn kí ohun gbogbo kó lè dúró bó ti yẹ kó dúró ní ìròyìn yẹn ń sọ. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde síta láàárọ̀ òní. Òmíì tó tún jáde síta látàpá bí òun náà ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, kí ló ń sọ? Ó wípé orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Muhammadu Buhari bínú tán. Daily Post ló sọ. Ó ní ààrẹ Buhari ní pé irú kí wá kankan mọ́ lélẹ́yìí, àwọn ọmọ orílẹ̀-èdè mi tí jọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń bẹ ní Ukraine, mo gbọ́ pé nínú ìrìn àjò láti fò fẹ̀rẹ̀ kúrò ní Ukraine bọ́ sí ìpàlà ìlú eléyìí tí wọ́n fi lọ bọ́ sí Poland, mo gbọ́ pé ń ṣe ni wọ́n ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sẹ́yìn àtàwọn ọmọ orílẹ̀-èdè adúláwọ̀ kan sẹ́yìn, tó yẹ pé àwọn ọmọ Ukraine kan tó jáláwọ̀ funfun ní ń kó bẹ̀ bóyá ẹ̀yìn ẹ̀ máa nìṣó ná. Wọ́n ní àti ẹ̀rí fídíò kan eléyìí tó ń ṣàfihàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan eléyìí tí ó jẹ́ ìyálọ́mọ tó sì ń tọ́mọ lọ́wọ́, tí wọ́n ń sún sẹ́yìn bóyá dìde lórí àga tó jókòó sí, bọ́sẹ̀gbẹ́ fàyélẹ̀ fáwọn ọmọ Ukraine náà kí wọ́n kọ́kọ́ wọlé nínú ọkọ̀ ojú irin, kí wọ́n sì máa tẹ̀síwájú nínú ìrìn àjò wọn lọ sí orílẹ̀-èdè alámúlétì eléyìí tí yóò fi dóòlà wọn. Nínú àtẹ̀jáde eléyìí tí ààrẹ Muhammadu Buhari tó buwọ́lù fi sóde, Garba Shehu ó ṣàlàyé ọ̀rọ̀ síbẹ̀. Ó wípé pẹ̀lú gbogbo eléyìí, kò yẹ kí ọ̀rọ̀ ogun tó wáyé máa mú ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà dání. Ó wípé ààrẹ Muhammadu Buhari inú rẹ̀ ò dùn, kò dùn sírú ìgbésẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ yìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan kojú lágbègbè náà. Wọ́n ní ọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́mú gan ni lọ́kàn ìjọba ilẹ̀ Nàìjíríà. Kódà wọ́n wípé gbogbo ìlànà eléyìí tí àwọn kan ń gbé ọ̀rọ̀ gbà, wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀ nìròyìn yẹn sọ. Wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tá a mọ̀ pé wọ́n wà ní Ukraine ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn tó lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀ lẹ́gbẹ́ wọ́n ti ń finú, wọ́n ti ń wòkè wọlẹ̀, tí wọ́n sì ti ń pariwo tuntun pé ẹ dákun, ẹ wá kó wa kú o, ilé làbọ̀ sinmi oko. Ìròyìn yẹn ń sọ. Ìròyìn yẹn fẹ̀, ọ̀pọ̀ ó gùn ó bẹ̀. Ìwé ìròyìn Daily Post olóògbé yẹn náà jáde ní dédé àsìkò yìí. Òmíì tí mo tún wò mí níjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà tún sọ̀rọ̀. Wọ́n wí pé àwọn ìlànà àtọ̀ wà eléyìí tí àwọn èèyàn ó tún gbà tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n ti há sí Ukraine látàrí bí lọ́gbọ́lọ́gbọ́ rògbòdìyẹ Russia àti Ukraine ṣe ń wáyé.
Àtẹ̀jáde tí wọ́n fi síta látọwọ́ ẹni tí í ṣe látọwọ́ àjọ eléyìí tó ń sọ̀rọ̀ àwọn orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ òkèèrè, ìyẹn NIDCOM, ìyẹn Nigerians in Diaspora Commission, ló ṣàlàyé pé àwọn ọmọdé Nàìjíríà tí wọ́n wà ń bẹ̀ ló jẹ́ pé ààbò wà fún wọn. Wọ́n ní kí wọ́n fọkàn balẹ̀ nítorí ohun tó lè mú ìfarabalẹ̀ síbi ọ̀dà làwọn gbìyànjú ẹ̀ ní lórí. Wọ́n ní mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèèrè ló ti ṣàlàyé ọ̀rọ̀ wípé gbogbo gbìyànjú eléyìí tí wọ́n gbà kí ohun gbogbo kó lè dúró, kó lè kó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá ṣe tán láti filẹ̀ Ukraine sílẹ̀ kó lè kó kúrò mẹ́ẹ̀. Wọ́n ní gbogbo ẹ̀ ní ìjọba náà sọ pé wọ́n ń ṣe lọ́wọ́ báyìí. Nínú ìròyìn yẹn lóníròyìn wa ti ń mí kanlẹ̀ torí ìròyìn yẹn fẹ̀ ọ̀pọ̀ ogun síbẹ̀. Oníròyìn wa ní ẹ̀mọ́ kàn fẹnu lásán yẹran sọ́bẹ̀. Ìwé ìròyìn Vanguard ló gbé ìròyìn yẹn jáde síta lápá bí. Ìròyìn tó ń ṣì ní nǹkan ṣe pẹ̀lú ilẹ̀ Russia àti Ukraine ó pọ̀ gan lójú àwọn ìwé ìròyìn àárọ̀ òní. Lára ẹ̀ tó lélẹ́yìí, wọ́n wí pé ìgbìmọ̀ àjọ eléyìí tí ó rí sọ̀rọ̀ bọ́ọ̀lù lágbàáyé tá a mọ̀ sí FIFA, wọ́n ní wọ́n ti fẹnu kò wípé níbi ọ̀rọ̀ dé dúró, wọn ò ní fẹ́ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ tàbí àwọn ayò kankan nílẹ̀ Russia. Wọ́n ní nítorí pé kí ni ogun eléyìí tó ń wáyé àti àkọlù eléyìí tí ilẹ̀ Russia fẹ́ máa ṣe tó sì ti ń ṣe sí Ukraine, wọ́n ló fà á. FIFA ló fà tẹ̀jáde ọ̀lẹ́dẹ̀ lánàá níbi wọ́n ti sọ pé àwọn bẹnu àtẹ́ lu àkọlù àbádì eléyìí tí Russia ń ṣe sí Ukraine. Wọ́n á ṣàlàyé ọ̀rọ̀, wọ́n wí pé ṣe rí Russia níbẹ̀ ló jẹ́ pé àwọn tó jẹ́ ọmọ níbẹ̀ tó bá rò pé kọ́ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yòówù ńbẹ̀, wọn ò gbọ́dọ̀ rí àsíá Russia mọ́lẹ̀ débi pé wọ́n ó tiẹ̀ ní wọ́n ń kọ orin àsíá alẹ́ wọn. Wọ́n ní kò sí tó jọ ọ́ láyé, kò jọ ọ́ ní FIFA ń sọ nínú ìròyìn tó wà ń bí. Ìròyìn yẹn pọ̀, ogun ọ̀fẹ́. Vanguard ló gbé jáde láàárọ̀ òní. Ẹ wò ó, èèyàn bẹ́ẹ̀ ó gbọ́ títà ó jókòó. Ẹjẹ́ ń kú lórí ìròyìn Russia díẹ̀, ẹjẹ́ tó fò fẹ̀rẹ̀ sínú àwọn ìròyìn míì eléyìí tó ń jáde ń bí. Ìròyìn eléyìí sọ, ó ń sọ Punch dẹ́ni ló ti ń punch ẹ̀ síta lórí pọ̀pọ̀pọ̀. Bẹ́ẹ̀ bá pa mí, tẹ́ ẹ pàgbó, tẹ́ ẹ sì pa Kánú, ẹ gbọ́, ẹ lè pa àwọn míì kán mọ̀ tún dìde láti jà pèsè àfẹsẹ̀jọba bú àfìṣèjọba rere là ń fẹ́ lẹ̀ yìí. Sowore ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó pọ̀ ilẹ̀kùn. Punch ló gbé. Ó wípé gbogbo ẹ̀ gbogbo ẹ̀, bàbá wọlé táwọn ẹnu ọkọ́ láti bí 30 ọdún sẹ́yìn eléyìí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí í pa àwọn èèyàn lẹ́nu mọ́, tí ó sì ń ṣe àwọn èèyàn sùtà bí ó ti yẹ láti ọwọ́ ìjọba eléyìí tẹ́ pé ó sì jẹ́ àwọn ọ̀dọ́ tí ń dìde bọ̀ tí wọ́n sì ní ìyà pọ̀, ẹ dákun, ẹ dá dúró, àfẹ́ bẹ́ẹ̀ mọ́. Wọ́n wípé tí wọn ò sì padà dá dúró, wọ́n ní ẹ jẹ́ tó jẹ́ pé bí kò sí bẹ́ẹ̀ ṣe gbìyànjú ètò òfo ọjọ́ kejì ọjà ní gbogbo gbìyànjú ìjọba ó ńlá kúkú rí. Kò sẹ́ni tí ó sọ pé òun ò mọ̀. Kódà ẹni ò lójú ó fetí gbọ́, ẹni ò létí ó fojú rí, kódà ẹni ò mọ̀ nǹkan kan ó nímọ̀ lára ẹ̀ nígbà ọjà. Wọ́n wá wípé pẹ̀lú bí gbogbo rògbòdìyẹ lẹ́ Nàìjíríà fi ṣe lọ eléyìí tí ẹ sì jẹ́ pé kò sí tó burú nù kéèyàn béèrè fún ìṣèjọba rere tí yóò mú kí ohun gbogbo kó dúró re, kò sí tó burú bẹ́ẹ̀ nú òfin, tó sì wá jẹ́ pé ìyẹn wá di ogun, ó dọdẹ, ó di rògbòdìyàn léyìí tí èèyàn wá ń wá láwàtì. Wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n o, bẹ́ẹ̀ bá wá ní ẹ̀ tẹ̀ wájú láti ìgbà tá a ti gbòmìnira ńlẹ̀ Nàìjíríà léyìí jẹ́ pé ipò nǹkan ò sì padà dúró re, tó ń sì wá béèrè fún ipò ẹjẹ́ àṣálẹ̀ àtúntà, ẹjẹ́ àdálẹ̀ àtúnṣà, ìyẹn revolution now eléyìí tó ti sọ tẹ́pẹ́. Ó ní ṣùgbọ́n tó yẹ pé ìjọba ilẹ̀ Nàìjíríà padà yánrí fọ̀ ni, tó ń yánrí fọ̀ ni. Ó ní ẹ wò ó, ẹ má jà tanra wa jẹ, ẹ tí ì mọ nǹkan kan, kò sí bẹ́ẹ̀ ṣe gbìyànjú ẹ̀ tó, àwọn míì ẹgbẹ̀lẹ́mùkún ẹ̀mí ń bọ̀ ó níròyìn ẹ̀ ń sọ. Ní kò sí bẹ́ẹ̀ pòun tó ń jẹ́ Sowore tẹ́ ẹ pa Sunday Igboho, kódà àníṣe Nnamdi Kanu bẹ́ẹ̀ bá mú kúrò lọ́nà, òfo náà ní ọjà sí níròyìn ẹ̀ ń sọ. Ó ní ìnira ó ti pọ̀ jù fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Punch ló gbé ẹ̀ jáde láàárọ̀ ní. Omi tó wà ń bí Àwọn agbébọn wọ́n ṣàkọlù sí ibi ìnáwó ìgbéyàwó kan ní Niger. Wọ́n jí ọkọ ìyàwó gbé, àwọn mẹ́jọ míì tó wá síbi ìnáwó wọ́n gbé wọn ní pàkàyàká. Àwọn agbébọn nìròyìn fi ń yé ni wípé wọ́n ṣàkọlù sáwọn agbègbè bíi 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Niger. Wọ́n ṣekú pààyàn mẹ́jọ, wọ́n jí ọkọ ìyàwó gbé, ọ̀pọ̀lọpọ̀ sì ni wọ́n jẹ́ kán nífà lára pa. Báwo ló ṣe jẹ́? Àwọn agbébọn ọ̀hún ni wọ́n ní wọ́n tó bí 100 tí wọ́n sì ya wọ àwọn agbègbè kan níjọba ìbílẹ̀ Lavun ní ìpínlẹ̀ náà. Wọ́n wí pé ọ̀kan lára àwọn èèyàn olùgbé agbègbè náà tá a mọ̀ sí ní agbègbè Ndakogitu, wọ́n wí pé òun ṣàlàyé pé ẹ dákun, ẹ má dákọ̀ mi o, ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé àwọn agbébọn wọ́n ṣàkọlù síbi ìnáwó ìgbéyàwó kan níbi tó ti jí ọkọ ìyàwó àtobìnrin kan gbé lọ. Wọ́n wí pé lẹ́yìn ìgbà náà, àwọn agbébọn ọ̀hún ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ jí ọ̀gọ̀rọ̀ àwọn nǹkan tó fi mọ́ owó àtàwọn ẹ̀ṣọ́ lóríṣiríṣi níbi ìnáwó náà. Wọ́n ní àwọn agbébọn ọ̀hún kò mọ́ síbẹ̀ nìkan, wọ́n ní ṣe ni wọ́n jẹ́ àwọn darandaran eléyìí tí ẹ pé wọ́n sì ṣe bẹ́ẹ̀ wọ́n jí ọ̀pọ̀ àwọn màálù míì gbé ní agbègbè náà. Wọ́n ní kò tún mọ́ síbẹ̀ nìkan, nínú àkọlù eléyìí tí wọ́n ṣe kọjá lọ́jọ́ Sátidé mọ́jú ọjọ́ ìsinmi àná, wọ́n wí pé ṣe làwọn èèyàn agbègbè náà tó ju bíi 5,000 lọ ní wọ́n bẹ̀rẹ̀ sí sá lọ kó lù ú. Wọ́n ní ọkàn wọn ò balẹ̀ nítorí wọn ò rí ààbò mọ́. Wọ́n fọkàn tó ààbò títí àmọ́ kò sí. Àwọn agbésùmọ̀mí ni wọ́n ní àwọn náà ń sọṣẹ́ wọn léra léra. Ìròyìn fi yé ni wọ́n wí pé àwọn fìgìláńtẹ́ kan eléyìí tí wọ́n tiẹ̀ gbìyànjú àti kojú àwọn arábí, wọ́n ní ṣe ni wọ́n tún ṣekú pa lára wọn nígbà ọ̀yá tí wọ́n padà wá gbẹ̀san. Wọ́n wí pé ẹ wò ó, èyí ga jù, ó gọ̀ǹtì ọ nìròyìn yẹn ń sọ. Ha, ara àwọn agbègbè eléyìí tí àkọlù dé bá ni wọ́n pè ní Ẹ̀gbàkó, Ìdárúkà, Ebo, Ndagbégi, Sizogi, Kògátà àti Ndakogitu eléyìí tó wà níjọba ìbílẹ̀ Lavun ní ìpínlẹ̀ Niger. Ọlọ́run máa ṣàánú wa kó lọ́wọ́ àwọn agbébọn àbádì eléyìí tó ń ṣọṣẹ́ lóòrèkóòrè. Ìmí tó tún farapẹ́ Vanguard ló tún gbé. Kò dín ní èèyàn 22 eléyìí tí wọ́n pa nífọ̀nà ìfọ̀sọ lópin ọ̀sẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, ìpínlẹ̀ Benue tó fi mọ́ ìpínlẹ̀ Niger. Irú eléyìí tí mo mú wálẹ̀ kan, ìròyìn fi yé wa pé ní ìpínlẹ̀ Kaduna, èèyàn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣekú pa látọwọ́ àwọn afurasí agbébọn, léyìí tí àwọn míín eléyìí tí wọ́n tún ṣàkọlù sí ní ìjọba ìbílẹ̀ Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna. Àwọn agbébọn ọ̀hún ni wọ́n jí àìmọye àwọn èèyàn tá àti ẹ̀ tí ìmọye wọn gẹ́gẹ́ bí ohun tí ìròyìn sọ, ṣùgbọ́n ní àwọn obìnrin lọ́pọ̀ jù nínú wọn. Wọn jí wọn gbé lọ ní wákàtí díẹ̀ sẹ́yìn gẹ́gẹ́ bí ohun tí ìròyìn sọ ní ìpínlẹ̀ náà. Wọ́n wí pé àwọn aláṣẹ tó jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ni wọn ò tí ì sọ nǹkan kan lórí àkọlù àbádì eléyìí tó wáyé láwọn agbègbè eléyìí tọ́rọ̀ kàn. Wọ́n ní wọ́n bi ọ́ léèrè, ṣùgbọ́n wọn ò fèsì ọ̀rọ̀ níbi tó dé dúró. Wọ́n tiẹ̀ fi tóni létí gẹ́gẹ́ bí àwọn aráàlú kan tó bá oníròyìn sọ̀rọ̀ àmọ́ tán forúkọ wọn sóde. Wọ́n wí pé ṣe ráwọn agbébọn eléyìí tẹ̀ ń wò yìí, wọ́n ní wọ́n kàn déédéé ya bo abúlé padà ni láti wá gbẹ̀san lánàá. Wọ́n ṣekú pààyàn 10. Wọ́n lára àwọn 10 yẹn ló ti jẹ́ fìgìláńtẹ́ mẹ́fà àti àwọn aráàlú mẹ́rin eléyìí tí wọ́n fi jẹ́ 10. Wọ́n wí pé ṣe ráwọn fìgìláńtẹ́ yẹn ló ti kọ́kọ́ gbógun tí wọ́n ń gbà kan tí wọ́n wá láti wá kó àwọn èèyàn láti wá ya bo ìlú, àmọ́ tó jẹ́ pé gbọ̀ọ́yá wọ́n ní oró tó dá mi ni wọ́n da oró àkọ́kọ́ dá sí ní kò dàbí tàdágbẹ̀yìn. Wọ́n ní wọ́n padà wá gbẹ̀san. Wọ́n ní olójú wọn ṣekú pa fìgìláńtẹ́ mẹ́fà, àwọn ará abúlé mẹ́rin. Bákan náà wọ́n ní ìròyìn tó fi yé ni pé wọ́n dí òpópónà Kaduna sí Birnin Gwari ní nǹkan bíi aago 10 àárọ̀ ìjẹta, eléyìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ṣàkọlù sáwọn ọlọ́kọ̀ lágbègbè náà. Alága eléyìí tó wà fún agbègbè Birnin Gwari ló ṣàlàyé ọ̀rọ̀ fáwọn oníròyìn eléyìí tó ń sì ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò àti ìṣèjọba eré yẹn, Ibrahim Nagwari. Ó ṣàlàyé pé ẹ wò ó, ọmọ tó wà ní ìpele àkọ́ eléyìí tó jẹ́ ìpele àṣekágbá nílé ẹ̀kọ́ kan Ìyẹn ti girama kan ní Birnin Gwari. Òun ló jẹ́ pé wọ́n ní àtàwọn mẹ́ta míì lórí kó yọ kúrò lọ́wọ́ ọta àbọn àbádì eléyìí táwọn agbébọn tí wọ́n bẹ̀rẹ̀ sí dá òjò rẹ̀ bólẹ̀ kìràkìtà lópòpónà márosẹ̀ náà. Ìròyìn yẹn bẹ́ẹ̀. Wọ́n tún ní ọba aláyé kan wọ́n ṣekú pa, àwọn mẹ́jọ míì ni wọ́n tún ṣekú pa, tí àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí í ṣọ̀fọ̀ wọn. Wọ́n wí pé irú kí wàá leléyìí láwọn ìlú tó lọ́ba tó níjòyè lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn yẹn fẹ̀, ó pọ̀, ó sì tó gùn síbẹ̀ láàárọ̀ òní. Ọ̀dà náà, àwọn ìròyìn yẹn náà bó ti jẹ jáde wá ní déédéé àsìkò yìí àti láàárọ̀ òní. Ọ̀dà náà, ẹ jẹ́ ká máa bọ́ sábala kejì eléyìí tá a tún ti máa yànnà náà àwọn ọ̀rọ̀ kan eléyìí tí mo ti kà fún yín nínú ìròyìn láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọ̀dà, ẹjẹ́ àti bí wò ó. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n wí pé epo bẹntiróòtù wọ́n o, bó ṣe ń wọ́n bọ̀, ó ṣeé ṣe kó tún sì tẹ̀ wájú. Wọ́n wí pé lórí ọ̀rọ̀ ogun Russia àti Ukraine ní ẹ̀mí kanlẹ̀ ni ogun Russia àti Ukraine. Ẹ dákun, mo fẹ́ béèrè béèrè kan. Ṣé Russia ni wọ́n ti ń bá wa fọ epo wa ní Nàìjíríà ni? Lóòótọ́, a mọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà máa ń kó epo lọ sọ́hùn. Ṣé Russia bí Ukraine ni wọ́n ti ń fọ epo ni? Torí kò yé wa. Kó gbìyànjú kó ṣàlàyé ọ̀rọ̀ fún wa, a fẹ́ mọ̀. Ẹni epo máa wọ́n, ó ti wọ́n already, ó ti wọ́n ná tẹ́lẹ̀ láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn. Ojú ń rí pọ̀npọ̀n náà yẹn kéèyàn tó rí epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ tó wá dé dúró yìí, ibi ọ̀rọ̀ dé dúró yìí, ìjọba wa ní pé ìjà náà ó jẹ́ kí epo túbọ̀ wọ́n. Ẹ dákun, ṣé kí ni ọ̀rọ̀ ogun Ukraine àti Russia fi kan epo Nàìjíríà? Àníṣe sórílẹ̀-èdè méjèèjì láti ń fọ epo ni? Ṣé rí, Yorùbá máa pòwe kan tó ṣe bí òwe ẹ̀yìn àgbà, ó wí pé afọ́jú tí wọ́n ní ó ń sùn ni tó lóun ò sùn. Àwọn kan ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ bó kúkú bí òkú sùn, kò sí wọn wà lè mọ yàtọ̀. Ohun tó wà ń bẹ̀ lélẹ̀, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, kí ló dé tó jẹ́ pé àsìkò tó bá ẹ kàn wá kankan kan mú, ẹ wà kankan lọ́mọ kankan kan? Onímọ̀ṣẹ́ pòwe kan pé ọ̀bọ̀ríkọ ọkọ ti ràn mọ́ tó látọkọ tó kan ti kú òun wẹ̀ ìbọ̀bùn la pè é, ṣó wẹ̀ tẹ́lẹ̀ ní kọ́kọ́ ẹ̀ tó kú. Ìjọba Nàìjíríà yé parọ́ tàwa jẹ. Ẹ sọ́ngbà àkọ́kọ́, ẹ wí pé wọ́n kó epo ìdọ̀tí wọlé ló jẹ́ képo wọn. Ẹ wá gbọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí mu láti bí òkè òkun lórílẹ̀‐èdè tí wọ́n ti fọ epo. Ìgbà táwọn fọ epo tán, wọn àmọ́ irú epo tán fọ̀. Ẹ fẹ́ sọ fún mi pé wọn àmọ́ irú epo tán fọ̀? Ẹ tí jẹ́ ká lè gbà yín gbọ́, torí kí la fẹ́ fi gbà yín gbọ́ nínú gbogbo àwọn nǹkan tẹ́ ti ṣe látẹ̀yìnwá? Orílẹ̀-èdè tó fọ epo, iléeṣẹ́ tó fọ epo, ẹ dákun, ó dá mi lójú pé iléeṣẹ́ tó bá jójúlówó iléeṣẹ́ á kọ́kọ́ ṣàgbéyẹ̀wò nǹkan ṣe kan tó gbé sáyé. Iléeṣẹ́ yòówù, iléeṣẹ́ tí ń fọ epo, tó ń fọ ọtí, ẹ jẹ́ kí tó po ọtí, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, tó ń po ọtí, yóò kọ́kọ́ wo ọtí tó fẹ́ kó jáde kókó ẹ̀ má bàa bàjẹ́. Orúkọ iléeṣẹ́ tó fọ́, ẹ̀ fi sóde fún wa. Ẹ dẹ̀ fẹ́ ká gbà yín gbọ́ pé lóòótọ́ lépo ìdọ̀tí kan ni wọ́n kó wọlé sí Nàìjíríà. Ẹ sọ fún mi, eléyìí tí ẹ sọ yìí ló ti ń fojú ẹ̀ hàn dé pé kò jọrọ́, kò jòótọ́, kò jọ òótọ́ olókan wípé lóòótọ́ ni wọ́n kó epo ìdọ̀tí wọlé.
Ìjọba, ẹ ti ń pariwo tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹ fẹ́ képo wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, pé kó máa tó wọ́n. Ẹ ti ń pa gègé fọmọ orílẹ̀‐èdè Nàìjíríà pé lọ́ọ́ dé ṣòkòtò yín kó lè dẹ́dẹ́. Ṣé èṣe bí ẹ fẹ́ gbàyọ rèé? Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títà, ó jókòó. Èkejì bí rẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà, àsìkò ìrè wọ́n lọ, àsìkò ìrè tarúgbó sunkún oge, gbà yí láàárọ̀ tarúgbó sunkún oge. Ìjọba Nàìjíríà rẹ Muhammadu Buhari, ó tásìkò láti mọ sọ pé ẹni gbà ẹ fojú kò tọ́wọ́ kínní kan, ìgbésẹ̀ kan bá ṣe ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí ó ti dá ẹ nílẹ̀ Ukraine ní kankankan lásìkò ogun. Ó tásìkò wàyí tó yẹ kẹsẹ̀ mọ́ sọ yẹn. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn orílẹ̀-èdè míì ti ń pariwo tẹ̀tẹ̀ fáwọn ọmọ wọn ṣáájú àsìkò yìí pé ká kúrò. Kó wá wọn pariwo nìkan, wọ́n tún gbé ọkọ̀ lọ kó wọn kúrò nílẹ̀ náà ṣáájú kógun ọ̀hún tó bẹ̀rẹ̀. Ìjẹ́lẹ̀ Nàìjíríà ṣerú ẹ̀ bí? Alternative kan, ìyẹn ọ̀nà àbáyọ kan tí Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ wà ń wò bí ọ̀nà àbáyọ ń sìn ni pé kí wọ́n kúrò ní Ukraine lọ sáwọn orílẹ̀-èdè alámúlétì bíi Poland àtàwọn orílẹ̀-èdè míì, pé ọ̀rọ̀ oúnjẹ o, ọkọ̀ ọ̀fẹ́ o, kíní kan ọ̀fẹ́ o, gbogbo ó ti wà. Kí la tún fẹ́ fi gbà yín gbọ́ pé lóòótọ́ ló wà? Kí la fẹ́ fi gbà yín gbọ́ pé lóòótọ́ lẹ ti ṣe gbogbo ètò lọ́nà tó yẹ kẹ́ ẹ fi ṣe é? Orílẹ̀-èdè yìí, bẹ́ẹ̀ ṣe gbé àwọn nǹkan, ó lágbára jọjọ, ó lágbára jọjọ, léyìí tó sì jẹ́ pé ó kú tí o tó kù díẹ̀ káàtó. Ohun tó yẹni ló yẹni. Ìjọba ilẹ̀ Nàìjíríà, ó yẹ kẹ́ ẹ ti gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé lọ́nà tó yẹ. Ẹ máa ṣe nǹkan lásìkò, ẹ mọ̀ wo àwọn orílẹ̀-èdè míì lágbàáyé ni. Ẹ wá ní wọ́n fọwọ́ rọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sẹ́yìn. Wọ́n ṣe ní fọwọ́ rọ́ wọn sẹ́yìn. Abiyamọ kan tó tún sì ń tọmọ lọ́wọ́, wọ́n ní láti máa sọ pé kó dìde lórí àga, kó dìde lórí àga fọmọ Ukraine gan eléyìí tí òun lọ sí Poland nínú ọkọ̀ train. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ìjọba ilẹ̀ Nàìjíríà, ẹ ti fi nǹkan ṣe awéwájú. A máa bú àwọn orílẹ̀-èdè aláwọ̀ funfun nígbà jẹ́ pé aláwọ̀ dúdú gan a ṣera wa dáadáa, gbéra wa gẹ̀gẹ̀gẹ̀. Ìyàwó ilé tó bá fẹ́ tẹ́ ọkọ ẹ̀, tó fúnra rẹ̀ ò dẹ̀ fẹ́ gbáyì, kó máa tẹ́ ọkọ rẹ̀ lójú ara àta, kò lè fìgbà kankan gbáyì. Kì í ṣọkọ yẹn gan ló tẹ́ o, ara rẹ̀ ló ń tẹ́. Kò ní gbáyì, ṣùgbọ́n ìwọ gbé gẹ̀gẹ̀gẹ̀, kò sí ni. Wọ́n ní bí aláṣọ bá ṣe paṣọ ẹ̀ náà bá pè é, bó bá pè lákìsà, àkìsà láyé ẹ bá pè náà. Ìjọba ilẹ̀ Nàìjíríà lọ ṣe tó tọ́. Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títà, ó jókòó. Sowore sọ̀rọ̀, ó wí pé bá bá pa òun, Ìgbòho àti Nnamdi Kanu, ó ní ẹ gbọ́ dáadáa, ìyẹn ò dáwọ́ ìjàngbara àti èpè fún ìṣèjọba rere dúró nílẹ̀ yìí. Ṣé rọ́ Sowore pa ni? Ṣé rọ́ Sowore pa ni? Sowore ò parọ́ níbi ọ̀rọ̀ dídúró yìí. Látijọ́ aláyé ti dáyé láti rí àwọn akọni, láti rí àwọn akọni. Ẹ rántí Lísàbí Agbòǹgbò Àkàlà, ẹ rántí àwọn akọni akọni eléyìí tá a ti nílẹ̀ Yorùbá, tó sì jẹ́ pé wọ́n ja ìjà yẹn, Ògèdèǹgbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tẹ bá wádìí àwọn akọni wọ̀nyẹn, nígbà tí nǹkan bá dìde, tó bá yá káti ẹ̀dá pàkan lẹ́nu mọ́, èmi ò tún dìde. Ọ̀pọ̀ àwọn akọni yẹn sì rèé ló padà rí tí wọ́n ń lé gbà nítorí àfojúsùn tí wọ́n ń lé. Yorùbá Nation, Yorùbá Nation, èmi a máa sọ lóòótọ́, ó lè pẹ́ lójú àwọn èèyàn, ṣùgbọ́n Yorùbá Nation ó padà dúró. Ẹ kọ ọjọ́ òní sílẹ̀, ó lè pẹ́ o, ó lè yá o, ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, lábẹ́ bó ṣe kò rí, ìṣẹ̀lẹ̀ ká ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ ká ṣẹlẹ̀ tí ó mú dúró.
A lérò òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ ká má sọ. Èèyàn nílò láti sọ òótọ́ ọ̀rọ̀ yẹn kókó ná. Ìjọba ò lè máa lọ bí eléyìí káwọn èèyàn á máa gbójú wọlé ká máa wò. Àwọn darandaran ń sọsẹ́ tí wọ́n ń lẹ̀ yìí, wọ́n ń bà nǹkan jẹ́, wọ́n ń ṣe gbá, wọ́n fipá lájọṣepọ̀ pẹ̀lú àwọn obìnrin wa, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo ìkòkò bàbá sàásùn ojú tó kù díẹ̀ káàtó. Ẹ wo, ẹ jẹ́ máa ṣẹ́nu ló ń bí abadé yìí. Èrò yín ẹ máa fi ṣọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ yẹn, jẹ́ àwọn tẹ́yìn náà ní lọ́kàn lórí àwọn ohun tí a ti kà níròyìn àtàwọn ọ̀rọ̀ àlàyé eléyìí tá a ti ṣe lábala kejì lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ̀ mí. Ẹ má gbàgbé ojú òpó YouTube wọ, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pè fáwọn ẹlòmíì. Lẹ́ẹ̀kan sí, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ comment, kẹ́ ẹ dẹ̀ subscribe. Ẹ tẹ agbòrán ní létí yẹ kẹ́ ẹ lè mọ ìgbà kí ìgbà tá a bá tún gbé àwọn ètò wa jáde. Bákan náà, lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà nísàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìpolongo ọjà wa ìrọ̀rùn ni, owó wọ̀ sí gajara lọ́kàn ní BGI. Ẹ kàn sí wa lónìí kẹsì rí yàtọ̀ lápá abẹ. Àìmọ̀dé mọ̀gẹ́ o, ìpéǹpéjú lára fìlà bí fìlà bá kọjá péńpéjú adébábá ṣé o sì nǹkan ibi ìní tí mo sẹ́nu ló ń dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́ bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ wò ó, ẹ tún gbọ́ àwọn ìròyìn àgbáyé, ìròyìn àpapọ̀ lákọ́kọ́ síwájú àti ìròyìn àgbáyé lédè Gẹ̀ẹ́sì àti lédè àbínibí ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ tún wá máa gbọ́ àwọn ètò eléyìí tí bàbá òtún máa mú wá níkànnì yìí lónìí ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Gbogbo ẹ̀ náà bá a ti máa ń kó fún yín nìyẹn léyìí tí máa ń dùn yùngbàyùngbà ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ kú kálẹ̀ o, ẹ máa jẹ ìgbáládùn ara yín ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ọjọ́ ajé lónìí, àrà jíjẹun lọ́ọ̀dẹ́ kó wá. Ó dìgbà kan náà, káfíìrì pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.